Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, ìwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ọgbọ́n kọ́ lọ́la, ọgbọ́n kọ́ lọ́la, ọgbọ́n kọ́ lọ́la, orí orí mọ̀mọ́ ló ń pè ní.
Ọgbọ́n kọ́ lọ́la, ọgbọ́n kọ́ lọ́la, ọgbọ́n kọ́ lọ́la, orí orí mọ̀mọ́ ló ń pè ní.
Àkàndálẹ̀ kan sí mo kí nílé alárè ìjọ̀sá ọmọ amúrin kàndọ́gbọ̀n agogo. Ẹ̀kú dédé àkókò yìí nílé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ ìjàjálẹ̀ gbogbo wárangó àgàmọ̀ta èdè pátápátá, gbogbo ọlọ́jà 16. Ẹ̀kú àkókò yìí ní lọ́yọ̀ọ́, lóògùn, lọ́sùn, lẹ́kìtì, lóńdó, nílùú Èkó, gbogbo yín pátápátá, nípínlẹ̀ Kwara, nípínlẹ̀ Kogi, gbogbo yín pátápátá náà ni mo kí pẹ́ kú àṣálẹ́.
Tó ní jọkọlọ, ó ní burújí rẹ̀.
Bẹ́ẹ̀ ni àwọn obìnrin kan ń bẹ tọ́jọ́ pọ́lọ́ ń pèsè dúkìá fún wọn, ní owó lọ́wọ́, wọ́n ní kúnkúṣì lápò ju ọkọ wọn lọ, ṣùgbọ́n still wọ́n tún ní ìtẹríba fún ọkọ wọn. Ọkọ tẹ bá rí nǹkan lọ́rùn wọn tó jẹ́ nǹkan olówó iyebíye, béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Madam, èló lẹ get kínní?" Aṣọ pọ̀ ń ọmọ yẹ àní daddy àwọn lọ́ra fún mi. Meanwhile, bàbá ẹ̀, ọkọ ẹ̀ ò ní kò lọ́wọ́ kankan bẹ́ẹ̀ o.
Pẹ̀tẹ́ ó kọ́lé, ó ra mọ́tò, wàláì kò fi dúró ọkọ rẹ̀, ó tún ní tẹríba, ó ń gbọ́njẹ lásìkò fún.
Bọ́ra mọ́tò tó kúnnú ọgbà, èyí tó bá jólówó lábẹ́ ní ó sọ pé kọ́kọ́ òun ó gbé jáde. Tọkọ bá fẹ́ gbé èyí tó ká, "My dear, eléyìí ò tọ́ sí ìnà, Range Rover yẹn ní kẹ́ gbé jáde, ẹ jẹ́ kémi ó gbé pencil Camry yìí."
Ọkọ rẹ̀ kò gbọ́ ọkọ lẹ́nu toró ní ìgbà.
Èrò wọn kì í gbọ́ ọkọ lẹ́nu, ìkọ̀ọ̀kan ni wọ́n ṣá òun ọ̀pọ̀ o, because àwọn obìnrin kan wà tó jẹ́ pé tán bá ti ní change díẹ̀ lọ́wọ́, wọn jẹ gàbá nù lé ni, a kò ṣàì dá wọn mọ̀.
Wípé pé kọlọ̀lá o.
Ẹnu ọjọ́ mẹ́ta yìí ni mo rí fídíò kan wò níbi tí ìyàwó ti ní kí ọkọ bọ́sọ kúrò lọ́rùn, kò sí aṣọ kankan, ìbíǹbí Ọlọ́run lọkùnrin yìí wà. Ìyàwó ẹ̀ sì ń kó ẹgbẹ́ àbò nídìí, ọkọ yìí ò lè jàǹpátá, kò í ṣe pò dé lọ́wọ́ o, kò dé lọ́wọ́, kò dé mọ́ bẹ́ẹ̀dì, ìdúró báyìí ni kéèyàn sọ pé kọ́ ọmọ náwó síwájú kọ́ dẹ̀ mọ́ fin látòrí ń dì í. Baálé ilé ni o, baálé ilé tó sangun dáadáa tó sì gbọ̀nlẹ̀, ìyàwó ẹ̀ sì ré kò jù dáńkú báyìí lọ.
Ọgbọ́n mẹ́kọ̀ọ́ lọ́la òwe kọrin.
Wọ́n send fídíò ọ̀hún sí mi, mo ní kò gbọ́dọ̀ jẹ́ Nàìjíríà. Wọ́n ní Nàìjíríà mú láti jẹ́ pé ọkọ yìí ní nǹkan àṣírí sọ́wọ́ ìyàwó ẹ̀ ni. Wọ́n ní kò rí bẹ́ẹ̀, wọ́n ní ìyàwó ti bí iṣẹ́ dé lọ́sọ̀ wípé ọkọ ń ọ̀dánù oúnjẹ sílẹ̀. What nonsense.
Ọgbọ́n kọ́ lọ́la, ọgbọ́n.
Ẹ mo wá ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí ní tòótọ́, then a jẹ́ pé possibility ń bẹ kó jẹ́ pé madam ní gbọ́ gbogbo bùkátà nínú ilé, àwọn ni wọ́n ra oúnjẹ nínú ilé, àwọn ni wọ́n sanwó iléèwé àwọn ọmọ, àwọn ni wọ́n ń daṣọ sọ́kọ lọ́rùn, àwọn nìkan ni wọ́n ń ṣiṣẹ́, daddy wọn ò ṣiṣẹ́.
Kọ́ lọ́la.
But èyí ó wù kó jẹ́, bí bá ti wù kó jẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin, à ń gbàdúrà kọ́lọ́hún ó bùkún àwọn ìyàwó wa. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọkùnrin kan ya pòkì, wọn kì í fẹ́ kí ìyàwó wọn ní lọ́wọ́ jù wọ́n lọ. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, àwọn gangan kì í nígbéga. Ẹ jẹ́ á gbàdúrà fáwọn obìnrin wa kí wọ́n ní lọ́wọ́. Èmi á máa sọ wípé tó bá jẹ́ pé Ọlọ́run lọ, obìnrin lọ́lọ́run gbé lọ́wọ́ sókè jù mí lọ, kọ́kàn mọ́sá kọjá àyè rẹ̀, n ò ní bínú sí i. A jẹ́ pé kádàrá tó ń yàn nìyẹn, a jẹ́ pé lè tẹ́mi yàn nu.
Ọgbọ́n kọ́ lọ́la, orí.
Àkàndá tí mo bá wá lónìí, ọ̀rọ̀ obìnrin àtọkùnrin kọ́, ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá ni. Bí Yorùbá ó ṣe gba òmìnira, bá a ṣe fẹ́ kó lóko ìmúnisìn, bá a ṣe kó lóko ẹrú, bá a ṣe jàjàbọ́ kó nínú ìgbèkùn tí wọ́n so wá mọ́ Location 9, òun náà ló gbé mi wá o. Kì í sọ̀rọ̀ lọ́kọ láyà àtàbọ̀rọ̀ ọkùnrin àtobìnrin. Ìyàwó ọ̀bá àna ọkọ ẹ̀ pa àgúnlá àgùntẹ̀tẹ̀ bọ́bà náà pakọ́ wá gbà mí kó lọ́wọ́ ìyàwó mi, wọn ìbẹ́ nìkan kan dùn ún. Ohun tí mo fi ṣe topic mi ni kí làwọn ìdí tí àwọn orílẹ̀-èdè fi máa ń ṣubú yakata. Orílẹ̀-èdè Nàìjíríà ti wà ní bèbè kó ṣubú yakata. Ọkọ̀ orílẹ̀-èdè yìí ó ti ń fẹ̀gbẹ́ rìn lójú omi ti pẹ́, ó wá ń ṣe bí ẹni fẹ́ dàwó. Bẹ́ẹ̀ ni ó ń ṣe bí ẹni fẹ́ dàwó. Ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá nìkan kọ́ la fẹ́ fàyọ kúrò níbẹ̀, yóò pín yẹ́lẹyẹ̀lẹ ni. Bí USSR ṣe pín jò ní, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Nàìjíríà yóò ṣe pín. Kì í ṣe pé ẹ má fọkàn sí pé mẹ́ta ló máa pín sí o, yóò pín ju mẹ́fà sí mẹ́jọ lọ. Bí yóò ṣe jẹ́nu, àwọn ìdí pàtàkì tí máa ń mú orílẹ̀-èdè ṣubú, àwọn ìdí ọ̀hún la fẹ́ pẹ̀kẹ́lu bíi mélòó kan ń bẹ̀ lálẹ́ yìí, tá a fi mọ̀ wípé lóòótọ́ àti dé bèbè ìyapa, àti dé bèbè kẹmọ́ lọ lẹ́mọ́ káfí ọlọ́ láfè, àti dé bèbè ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́. Mo béèrè ìbéèrè kan bí mo ṣe bẹ̀rẹ̀ tó, mo ní ẹni tó bá ti dán ìgbádùn wò tó sì dán ìgbèkùn wò, dandan ni kó mọ̀ yàtọ̀ tí ń bẹ nínú méjèèjì. Ọlọ́run ò ní já bọ́ sínú ìgbèkùn, àní bọ́ sínú ìkẹ́kọ̀ọ́ apẹyẹ. Wíwà ní Nàìjíríà, wíwà ní Location 9 kò yàtọ̀ sí ọgbà ẹ̀wọ̀n. Ìdí nu tá a fi fẹ́ self determination, ká lè dánú ara wa rò, ká lè dá ìgbésẹ̀ gbé fúnra wa. N tán pè ní self determination nu, n tó wù wá fúnra wa, ká lè ṣe fúnra wa, ká lè jẹ́ gàba lórí nǹkan àlùmọ́nì wa. Self determination òun náà ni Yorùbá ń béèrè fún. Kí wá làwọn nǹkan tó lè fa ìyapa lára rẹ̀? Òun náà ni ìjà ẹlẹ́yàmẹ̀yà lára ẹ̀, òun náà ni ìjà ẹlẹ́sìnmẹ̀sìn bó ṣe ń ṣẹlẹ̀ láwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ìdí wọ̀nyí a máa fa orílẹ̀‐èdè ya pẹ́rẹpẹ̀rẹ, a máa fa ya pẹ́rẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Ẹ̀ka alẹ́ lẹ́ẹ̀kan sí i.
Orí màmá ló ń gbé ní.
Tẹ́ bá wo ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, kò yàtọ̀ sí ń tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Sudan. Ìdí ni wípé kórílẹ̀‐èdè Sudan ó tó pín, ó dàbí ẹni pé 1957 ni wọ́n gba òmìnira kó lọ́wọ́ àwọn òyìnbó Gẹ̀ẹ́sì, àwọn tó kó wa lẹ́rú ló ká wọn náà lẹ́rú, àwọn pẹ̀lú orílẹ̀‐èdè Egypt. Àwọn méjèèjì ni wọ́n fọwọ́sowọ́pọ̀ lórí Sudan. Sudan gba òmìnira kó lọ́wọ́ Britain àti Egypt ní 1957. Láti ìgbà náà náà ni wọ́n ti wà nínú wàhálà kan àti kejì, wàhálà kan àti kejì, wàhálà kan àti kejì. Kí ló fà á? Àkọ́kọ́ ń tó fa ìyapa láàrin wọn, òun náà ni àṣà. Àṣà Northern Sudan kò papọ̀ mọ́ ti Southern Sudan. Àwọn Northern Sudan, àwọn jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí lọ́pọ̀ jù ń bẹ̀. Southern Sudan, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ńlọ́pọ̀ jù ń bẹ̀. Eléyìí fa ìyapa láàrin àwọn méjèèjì. Eléyìí ò jẹ́ kí èdè àwọn méjèèjì ó ṣọ̀kan. Eléyìí ò jẹ́ kí wọ́n jọ lájọṣepọ̀ tó gùn mọ́. Àfìgbà tí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní negotiate, wọ́n kọ́kọ́ fún wọn ní autonomy, later náà ni wọ́n gba òmìnira. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n jagun abẹ́lé náà lẹ́yìn òmìnira. Oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí ó wà nínú nǹkan tí máa ń jẹ́ kórílẹ̀-èdè ó ṣubú. Tẹ́ a bá ti ń jìjà ẹlẹ́sìnmẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà, a máa fa orílẹ̀-èdè ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Tẹ́ bá wo dáadáa, ẹ rí i pé lókè ọya, ẹ̀sìn tí wọ́n dì mú bẹ̀ ni ẹ̀sìn mùsùlùmí. Bó tiẹ̀ jẹ́ pé nísàlẹ̀ ń bí, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì, àwa tún ní àwọn alábàáláyé lẹ́gbẹ̀ẹ́ kan lélẹ̀ tí àwa mẹ́tẹ̀ẹ̀ta sì bọ̀wọ̀ fúnra wa, lélẹ̀ tá a jọ lájọṣepọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó so wá papọ̀, Yorùbá ní tá a bá ti ń bú ẹtù, orí ọmọ tawó. Ẹ rí i pé tẹ bá ti ń fi nǹkan ṣe mùsùlùmù ní ibì kan, àwọn tí wọ́n jẹ́lẹ̀sìn kan náà, dandan ni kí wọ́n ṣe légbè lẹ́yìn wọn.
Tó bá dẹ̀ jẹ́ Kírísítẹ́nì náà ni wọ́n ṣe nǹkan sí, àwọn tí wọ́n jọ jẹ́lẹ́sìn kan náà, àwọn náà ó dìde láti sọ pé àwọn fẹ́ fi ọ̀rọ̀ sí àtìlẹ́yìn fún wọn. Kó tó di pé wọ́n tẹ̀ síwájú, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí àwọn ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbogbo mùmínì àti mùmínà tòótọ́, wípé a kú oṣù lámúlánà, oṣù usa, ẹ̀mí gbogbo nǹkan tá a bá kọ̀ sílẹ̀ nírú àkókò yìí, lákòókò usa yìí, àkókò tá a máa ń juwọ́ jusẹ̀ sílẹ̀ fún Ọlọ́run, táàrin gbogbo àwọn tí mo tí wọn ò ní délé ọtí mọ́, ńgbẹ̀yìn tẹ̀lé mọ́ lọ sí àwọn kìnìún láti lọ pàdé àwọn kìnìún ẹ̀ ní lọ mọ́. Gbogbo àwọn tó jẹ́ pé ìyàwó alámúlégbè wọn rírún mọ́lẹ̀ ni wọn ò ní sí lọ́wọ́ yìí. Gbogbo àwọn tó jẹ́ wípé ìmúkùmù ni wọ́n mú káàkiri ẹ̀gbẹ́ ilé, àwọn náà sinmi nísìnyí. Ìbéèrè tó yẹ kí n béèrè lọ́wọ́ rẹ ni pé n tó lè mú ọ tó lè fa àwọn nǹkan ilẹ̀ láàrin odidi oṣù kan for 30 days, kí ló dé tó lè filẹ̀ pátápátá? That means kò sára rẹ láǹfààní, that means inú Ọlọ́run ò dùn sí wáyé tó wàá filẹ̀. Lágbára Ọlọ́run, ẹ̀mí tó bẹ̀rẹ̀ láyọ̀ àtàláfíà, òun náà ni yóò síka rẹ̀ láyọ̀ àtàláfíà. Àtàwọn àtẹ̀yìn lájọṣètúnu iléyá tí tó ń bọ̀ lẹ́yìn rẹ̀, àjọjàgbò ni. Bẹ́ẹ̀ bá fàgbò mi ránṣẹ́, yóò dìjà.
Bó bá ń ṣiṣẹ́ kan, dákúndábọ̀ fi ayọ̀
Àkàndá, mo ní tó bá ń ṣiṣẹ́ kan, fi ayọ̀ àti ìdùnnú ṣe é.
Ṣe o, má rojú kan.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ broadcasting lọ́dún bíi díẹ̀ sẹ́yìn, ká sọ pé 2002, 2003, 2004, 2005.
Má sì ṣe mẹ́.
Àwọn èèyàn àkọ́kọ́ máa béèrè lọ́wọ́ mi pé bó ló ṣe fẹ́ rówó ń bẹ̀, máa ní mo ní passion fún ni, kì í ṣe owó bẹ̀.
Ẹlẹ́ ìgbéga ń bọ̀ o.
Ìdí ni pé tí n ò bá sọ̀rọ̀ sí máikrófóònù nìkan ló lè fàbànújẹ́ fún mi. Ẹ má wulẹ̀ mú mi tì mọ́lé, ẹ kàn mú máìkì kó lẹ́nu mi for a whole week, màá ṣàìsàn.
Kò lè pẹ́ mọ́, ìgbà tí yóò yẹ ọ́ ni, ṣùgbọ́n o gbọ́dọ̀
Kí n má wá sórí Facebook, oríṣiríṣi nǹkan ni mò ń ṣe ńlẹ̀. Àwọn tó bá tẹ̀lé mi dáadáa, wọ́n rí i pé wọn ò miss àyọkà lọ́jọ́ kan rí. N ò lè ṣe lọ́jọ́ kan kí n má ṣàyọkà. That means n ò kúrò nídìí mic.
Lo inú kan, má jẹ́ èèyàn lẹ́sẹ̀ o.
Ayọ̀ ni mo rí ń bẹ, ìdùnnú ni mo rí ń bẹ. Ibi tó rí tèmi ti yánu, ibi tára mi ti yánu, ibi tọkàn mi ti fúyẹ́nu, kí n máa sọ̀rọ̀, kí n máa sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń mọ́gbọ́n wá, ọ̀rọ̀ táwọn èèyàn kẹ́kọ̀ọ́ ń bẹ, ọ̀rọ̀ táwọn èèyàn ó tinú àwọn èèyàn ó dùn sí, ọ̀rọ̀ tí ó pa àwọn èèyàn lẹ́rìn, ọ̀rọ̀ tí ó máa àwọn èèyàn tẹ̀dí jókòó, ọ̀rọ̀ tèmi gangan lè gbọ́ tí ń sọ pé, "Ok, ta ní sọ̀rọ̀ ń bẹ̀ yẹn? Let me listen to him, let me listen to her." Irú àwọn ọ̀rọ̀ tèmi máa ń sọnù. Ẹ̀ka lẹ́lẹ́kan sí i.
Tirẹ̀ ń bọ̀ wá dé. Ọgbọ́n.
Lára àwọn ìdí pàtàkì tí àwọn ìlú, táwọn ìpínlẹ̀, táwọn orílẹ̀-èdè kan fi máa ń ṣubú yakata, tí wọ́n máa ń pín sí ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà, mo ní lára ẹ̀ ní ẹ̀sìn àti àṣà wà. Ẹ rí i pé lórílẹ̀-èdè Nàìjíríà, tá a bá wò dáadáa, ẹ̀sìn wa lè papọ̀, ṣùgbọ́n àṣà wa ò báramu, ìwọṣọ wa ò báramu, ìjẹun wa ò báramu, èdè wa ò báramu. That means kò yẹ ká jọ wà papọ̀ initially, ó yẹ ká wà lọ́tọ̀ọ̀tọ̀ ní. Ìran Yorùbá ká wà lójú kan, ká máa ṣèjọba wa. Kò yẹ kó nira fún wa láti pín, kò yẹ kó nira fún wa láti wà self-determined. Kò yẹ kó nira fún wa kí ẹ̀yà Ìgbò kan dúró lọ́tọ̀, káwọn Haúsá kan dúró lọ́tọ̀, kí Fúlàní kan dúró lọ́tọ̀. Àwọn tí wọ́n jọ ń sọ èdè kan náà, kò sí nǹkan tó burú tí wọ́n bá dúró lọ́tọ̀ọ̀tọ̀ láti ṣèjọba wọn. Àwọn ìdí lára ìdí tí ìlú fi máa ń ṣubú yakata, òun náà ni wípé káwọn olórí ọmọ gbà ká wà self-determined. Gbogbo eléyìí máa ń ṣubú yakata ni. Ẹ rí i pé day by day ni agitators ń pọ̀ sí. Gbogbo àwa tá ń béèrè fún ìyapa Nàìjíríà, à ń gòkè sí day by day, à ń pọ̀ sí ni day by day, òun wá ń ṣọ̀kan sí ni day by day, òun wá ń gòkè sí ni day by day, à ń dẹ́rù bàjọba ni day by day. Wọn ò mọ́wọ́ tán fẹ́ fi jẹ́ day by day. Àwọn eléyìí a máa fa ìyapa. Lára nǹkan tí máa ń fa ìyapa, tí máa ń fa ìṣubú orílẹ̀-èdè ni owú jíjẹ, owú jíjẹ sí àwọn ẹ̀yà kan, pé ẹ̀yà ń dìde, ẹ̀yà ń gòkè, wọ́n sì wá lè gòkè ńgbà táwọn ò gòkè. Tẹ́ bá wo dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ẹ̀yà kan dúró nídúró wípé kò yẹ kéèyàn kàwé. Àwọn ẹ̀yà kan dúró nídúró wípé dandan nìwé kíkà. Àwọn tí ó wá kàwé wá ń jowú àwa tá ń kàwé. Àwọn ẹ̀yà kan dúró ń dúró wípé àwọn ò lépo, wọ́n wá ń jowú àwọn ẹ̀yà tó lépo, wọ́n fẹ́ bá àwọn tó lépo pín owó epo wọn. Lára ìdí tí wọn ò fi fẹ́ kórílẹ̀-èdè ó pinnu, àwọn ẹ̀yà kan ń wo ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bíi pé àwọn náà ní bọ́dà tó súnmọ́ bíi báyìí tán ti lè kó nǹkan báyìí wọlé.
Àwọn ló ní seaport, wọ́n lè import nǹkan wọlé, àwa ò ní. Bó o láṣẹ wá jẹ́ kí wọ́n lọ, tán bá lọ, àní ráàyè kó nǹkan wa wọlé mọ́. Àwọn kan wò ó bẹ́gẹ́ bí ẹni pé àwa la ní international airport, táwọn bá fẹ́ travel abroad, ibo làwọn gbà? Lára àwọn ìdí pàtàkì tí àwọn olórí wa fi jẹ gàba tí wọn ò fẹ́ jẹ́ ká lọ nìyí. Yorùbá sì ní Ìdòwú kì í ṣẹrú ìbejì. Ohun tí kálukú fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, ohun tí múnú kálukú dùn ọ̀tọ̀ọ̀tọ̀, ìlépa kálukú wọ ọ̀tọ̀ọ̀tọ̀. Látayébáyé nílẹ̀ Yorùbá ti fẹ́ jọ̀gá, lọ́mọ Yorùbá ti fẹ́ dépò gíga, láti fẹ́ lámì, láti fẹ́ lápá. So látayébáyé níran Yorùbá ti ní ìlànà tí wọ́n fi ń ṣèjọba, tí wọ́n fi ń ṣe gbogbo nǹkan wọn. So now, kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń ṣe ìwọ́de káàkiri, tí wọ́n ń polongo Oòduà Nation. God bless you all. Àánú Ọlọ́run alààyè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré pera wa sí àkíyèsí kan. Lára àkíyèsí tá a fẹ́ pera wa sí òun ni wípé ẹ má sọ̀rọ̀ àlùfàǹsá lóde, ẹ má tọ̀yàn, ẹ má tọ́ àwọn ọlọ́pàá. Ibìkan láwa yìí, ẹnìkan kò lè mú wa, ẹnìkan kò lè ṣe, kò sẹ́ni tó fẹ́ mú yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ má invite àwọn èèyàn kan wá mú yín. Ẹnìkan kò lè ṣe nǹkan kan fún wa, ìyẹn ọ̀kàn yín. Tìyín ni pé láti ṣe rally wọ́ọ́rọ́wọ́, ẹ introduce ní tẹ́ fẹ́ introduce àwọn èèyàn. Tẹ́ bá ní flyers lọ́wọ́, ẹ pín in. Bẹ́ẹ̀ bá ní banner, ẹ gbé dání. Ìkéde ìyìn rere òun nìyẹn n tá a gbé lọ́wọ́ rèé o. Lóòótọ́ làwọn tó ń ṣèwọ́de nísìnyí wọ́n kéré níye, ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún ìwọ olùgbọ́ mi pé bí wọ́n ṣe kéré níye yẹn, iṣẹ́ tí wọ́n ń ṣe kúrò ní kèrémí, pé wọ́n tiẹ̀ láǹfààní, wọ́n tiẹ̀ jáde kúrò nílé, that means wọ́n nígbàgbọ́ nínú ẹ̀. Ṣùgbọ́n ká má wàá fi sókínkínní bàdí jẹ́, ká má mọ̀ ṣèṣe ọmọ ìta, káwọn tó fẹ́ darapọ̀ mọ́ wọ́n mọ̀ bá máa rí gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ ìta. Ẹ fẹ́ jáde ṣe rally, ẹ̀ ń sún ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dí, kò nítumọ̀. Wọ́n ti fọkàn sí pé irú àwọn onírà àwọn èèyàn bí ìgbín ní ègbìn à, irú àwọn tá a darapọ̀ mọ́ náà ni. Ẹ já múra gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi. Ẹ ti ní vest tọ́jẹ́ tó Oòduà Nation, ẹ wọ̀ ọ́, ẹjọ́ mọ̀. Ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé style irun kan lẹ́gẹ̀ tí ọ̀bá tọmọlúàbí mu, ẹ fi fìlà bò ó. Tó bá fẹ́ kí wọ́n treat ẹ gẹ́gẹ́ bí ọmọ ọba, ìwọ náà múra gẹ́gẹ́ bí ọmọ ọba. Yorùbá láàní rọ́mọ onísọ̀nà kọ́mọ lámì àwọ̀ lára, àní rọ́mọ ọba kámọ́rí dànsákì o, dànsákì o. Àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n fẹ́ darapọ̀ mọ́ wa, ìṣesí wa nísìnyí lé wọn padà sẹ́yìn pé irọ́ o, sírò àwọn tá téèyàn ọmọ bá tò lélẹ̀, irọ́, Ọlọ́run ní jẹ́ àwọn gbọ́dọ̀ bá mi ru, wọn gbọ́dọ̀ bá mi ru bẹ̀yẹn. Ẹni tó bá fẹ́ tajà fún yàn, ìwọ gan gbọ́dọ̀ look nice. O fẹ́ introduce aṣọ sí mi, o jẹ́ fashion designer, aṣọ tí ń bẹ lọ́rùn tiẹ̀ gan òfin tiẹ̀, à ń bá a sì gbà aṣọ fún ọ kọ́ ọ bá ń rán. Èmi ò kì í gbàsọ fún télọ̀ tó máa sọ rán, télọ̀ tó máa sọ gbẹ́ ni, because kò sí télọ̀ tí ò lè rán sọ, kò sílé tí ò lè tẹ pẹ́dà, kò sílé tí ò lè fòwú sínú abẹ́rẹ́. Ṣùgbọ́n télọ̀ tó máa sọ gbẹ́, tí yóò gbẹ, tí ó dùn orente lọ́rùn mi, tí ó dàbí ẹni pé wọ́n bí mi mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló Oòduà Nation. A fẹ́ introduce ẹ̀ sí èèyàn kan, àwa gangan gbọ́dọ̀ jẹ́ kí wọ́n rí kinní yẹn lára wa. A gbọ́dọ̀ wà respectful pẹ̀lú approach wa. A fẹ́ bá àwọn àgbà sọ̀rọ̀, ẹja dọ̀bálẹ̀, ẹja kúnlẹ̀, ẹja pọ́n wọn lé. That means à ń fà wọ́n mọ́ra nu, à ń fà wọ́n gbà. Àwọn ọmọ yìí dẹ̀ lẹ́kọ̀ọ́ o. Ọmọdé tó bá mọ ọwọ́ wẹ̀yọ́ bá gbà jẹun, tí wọ́n bá bá àwọn ọmọ yìí ṣe, èèyàn ò ní kábàámọ̀. Àwọn òye díẹ̀díẹ̀ tí òye wọn á dẹ̀ fi yé wọn. Bí èèyàn ṣe invite èèyàn sínú agbónu. Back to business. Oòduà Nation, ọ̀nà wo la fi gbà á? Ọ̀nà wo làpẹrẹ fi hàn pé orílẹ̀-èdè yìí ti wà ní bèbè Ìṣubú. Èmi kọ́ ni wọ́n fa lulẹ̀. Lára ìwọ̀n ìdí pàtàkì tí mo fẹ́ mẹ́nu bà ni yóò fa lulẹ̀. Kò aṣọ òsì lè bọ́mọ yẹ mọ́. Àkísà èyí ti dágbére àtàn, ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró elébele. Sẹ́mọ̀ pàjá tó bá létí ló ṣe é fìfé ké sí. Àti pariwo pariwo, àti kékéké, àti pàrọwà pàrọwà. Nínú ètò tí mo ṣe kọjá, mo ti sọ pé àwọn ará bí wọ́n ní àwọn ready fún restructuring, ṣùgbọ́n àwọn ò ṣetán láti pín ipò agbára. Mo wá béèrè lẹ́ẹ̀kan, mo ní kí nìdí táwọn tí ń ṣiṣẹ́, táwọn tí ò ṣiṣẹ́ ń bínú ẹni tí ń ṣiṣẹ́? Àwọn tí ìlú wọn ò develop, wáyé tí wọ́n ń bínú ìlú tó develop? Àwọn tí ìṣẹ́ pọ̀ láàrin wọn, wáyé tí wọ́n ń bínú àwọn tí ìṣẹ́ tí wọn ò tí ì mumi tó bẹ́ẹ̀? Owú jíjẹ nbí ẹnìkan tí ń ṣiṣẹ́ lẹ́nìkan gbé ń sọ̀lẹ̀. Ẹni ó bá ti ṣiṣẹ́, dandan ni kó dáa fún, dandan ni kí nǹkan ẹ̀ ọ́ lọ sókè. Wáyé táwọn tí ò ṣe wá ń bínú ẹni tí ń ṣe? Kò sí ẹni méjì tó máa ń fa ìṣubú orílẹ̀-èdè bí kìí ṣe àwọn èèyàn inú orílẹ̀-èdè yẹn gangan àti àwọn adarí ibẹ̀. Like lọ́nà wo àwọn ni wọ́n máa ń fa ìṣubú ara wọn? Àṣìlò agbára nípa òṣèlú, nípa ọrọ̀ ajé lórílẹ̀-èdè fi ń ṣubú yakata. Àwọn nǹkan mẹ́ta yẹn wà very very vital nínú ìṣubú orílẹ̀-èdè. Bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè kan ò bá dúró re, complain máa wà, nǹkan ò ní lọ bó ṣe yẹ kó lọ, àwọn èèyàn ò ní rọ́wọ́ mú lọ ẹnu déédéé, nǹkan ò ní dàgbàsókè. Irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ ó múra àti ṣubú. Níbi táwọn kan bá ti ń lo àṣìlò agbára, tó jẹ́ pé nǹkan bá ti wí nìkan náà fẹ́ kọ́sẹ́, wọn ò ró tọmọ làkejì, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ kò ní pẹ́ ṣubú yakata. Lára àwọn orílẹ̀-èdè tí wọn ò múra síṣẹ́ tó fi dàbí ẹni pé orílẹ̀-èdè wọn ò gbèrú, tó wá fa ìṣubú wọn, ẹ jẹ́ á mú Kòríà láti fi ṣàpẹẹrẹ. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti pín Kòríà? Àti ní North Korea àti ní South Korea. Could you believe pé bí Korea ṣe wà lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe wà, a sọ pé àwọn kan North, àwa kan South. Àwa tá a jẹ́ South lára wa, àwa la lépo, àwa la ní nǹkan ọrọ̀ ajé tó rú gọ́gọ́, àwa la nílé ọlọ́ràá, ọ̀dọ̀ wa ní border, ọ̀dọ̀ wa ní airport, ọ̀dọ̀ wa ní seaport wà. Òkè ọya wa jẹ́ aṣálẹ̀, ṣùgbọ́n àwọn náà ní nǹkan àmúsọ̀rọ̀ bí wọn ò tiẹ̀ gbàgbọ́ nínú ẹ̀. Orílẹ̀-èdè North Sudan, could you believe pé wọ́n wà nínú orílẹ̀-èdè tí ìṣẹ́ pọ̀ sí jù káàkiri àgbáńlá ayé lónìí? Orílẹ̀-èdè South Korea, àwọn dẹ̀ wà nínú àwọn ìlú tá a lè sọ wípé wọ́n rí jájẹ yàtọ̀ sí ti pákó káàkiri àgbáyé lónìí. Ó dàbí ẹni pé ká sọ wípé àwa tá a wà nísàlẹ̀ ń bí àríṣe ju àwọn tí ń bẹ lókè ọya lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Korea ṣe rí. Kí ló fà kó bá North Korea? Ọ̀nà wo ni South Korea gbà tí wọ́n fi ń dàgbàsókè ní tiwọn? Àkọ́kọ́ ni pé North Korea ò létò. Ẹlẹ́ẹ̀kejì ni pé kò sáǹfààní fún àwọn èèyàn kọ̀ọ̀kan, that is individual, láti contribute sí growth of economy, ìdàgbàsókè ọrọ̀ ajé. Wọn fáwọn èèyàn láǹfààní láti participate. Nígbà tí South Korea provide the level ground, wọ́n fún gbogbo èèyàn láǹfààní láti nípa àtìpín nínú ìdàgbàsókè ọrọ̀ ajé wọn.
North Korea, iṣẹ́ àgbẹ̀ lásán, individual ò kí ń da. Ọ̀nà méjì ni wọ́n gbà ṣiṣẹ́ àgbẹ̀ ń bẹ̀. Àkọ́kọ́ ọ̀nà ó ní joint farming. Tó bá lọ wò wọ́n dáadáa, tó bá wo fíìmù Korea dáadáa, wàá rí i pé wọ́n máa ń pọ̀ nínú oko. Kì í ṣe family kan ni wọ́n o, joint farming ni wọ́n ń ṣe. Wàá rí tán bá ń gbin rice, wọ́n máa pọ̀ rẹpẹtẹ tí kálukú máa mú ẹsẹ̀ tiẹ̀. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Iṣẹ́ àgbẹ̀ lásán, ìjọba ní í ṣe tàbí kí wọ́n ṣe joint farming. Kò sí individual tí dá nǹkan ní ní North Korea. Àwọn South Korea wà productive. Gbogbo nǹkan amáyédẹrùn làwọn ní torí pé wọ́n ń pèsè nǹkan, wọ́n ń bá àyàn ná, wọ́n fáwọn ọmọ ìlú wọn láǹfààní láti nílé iṣẹ́. Ilé jẹ́ kán máa gbèrú sí i. Tẹ́ ẹ bá wá wo Nàìjíríà dáadáa, ẹ rí i pé oríṣiríṣi nǹkan ló yẹ kéèyàn ó ṣe, ṣùgbọ́n téèyàn láǹfààní àti ṣe tó bá ti belong síbì kan. Gbogbo àwọn eléyìí máa ń fa orílẹ̀-èdè ya bí ọwọ́ aṣọ. Bí South Korea ṣe ń dàgbàsókè ní North Korea ń rẹ̀yìn lójoojúmọ́. Lára ìdí pàtàkì àwọn nǹkan tí tó máa ń fa orílẹ̀-èdè wálẹ̀ òun ni wípé nígbà tí àwọn alágbára nínú ìlú tí wọ́n bá jẹ gàba, àwọn tó lówó nìkan ni wọ́n láǹfààní àti tàrẹsì. Àwọn tó lówó nìkan ló dominate economy orílẹ̀-èdè. Irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ máa ń fàyà. Like ní Nàìjíríà, tí Dangote ò bá tí kó rẹsì wọlé, àjẹ́ rice. Ẹ jẹ Maggi ni, Dangote ni, núdù ni, Dangote ni, tìmọ́tì oníkíní ni, Dangote ni, sìmẹ́ǹtì ni, Dangote ni. Àwọn tí wọ́n jólówó olówó yẹn ni wọ́n dominate economy Nàìjíríà. Tó bá ti wá wáyé bẹ́ẹ̀, wọn ò ní fún oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n lè boost economy orílẹ̀-èdè láǹfààní láti wọlé wá. Wọn dẹ̀ ní fáwọn míì láǹfààní láti dìde yàtọ̀ sáwọn tí wọ́n ti jẹ gàba yẹn. Irú eléyìí máa ń fa orílẹ̀-èdè ya ni. Lára ìdí torílẹ̀-èdè kì í fi gbèrú ni nígbà tí àwọn tí ń bẹ nípò ìjọba tí wọ́n bá sọ ètò ìjọba di ti mọ̀lẹ́bí. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Nàìjíríà, kì í jẹ́ kí ló dàgbàsókè. Àwọn tó wà níjọba ni wọ́n pín oil block mọ́ra wọn lọ́wọ́. Ìdí pàtàkì nu tí wọn ò fi rí refinery ṣe láti ọjọ́ yìí, wọn ò ní ṣe, because wọ́n bá ti rí refinery ṣe, àwọn tí wọ́n ń fi oil block jẹun, tí wọ́n ń gba subsidy lọ́wọ́ wa, wọn ò ní láǹfààní ẹ̀ mọ́. Tán bá fẹ́ privatize nǹkan, àwọn ọ̀rẹ́ wọn ni wọ́n máa ń privatize ẹ̀ sí lọ́dọ̀. Wọ́n privatize iná mọ̀nàmọ́ná nílẹ̀ Nàìjíríà. Ẹ lọ wo àwọn tí wọ́n wà behind ẹ̀. Àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà, àwọn olówó orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà ń pa ẹ̀. Àwa ń sanwó ná tá a rí lò. Ṣé ẹ mọ̀ pé tó bá dijọ́ kan, ara wa ò ní gbà mọ́, a fẹ́ yarí. Bá a bá ti yarí, orílẹ̀-èdè wọn fàya. Oríṣiríṣi nǹkan ni wọ́n dominate bẹ́ẹ̀, tó jẹ́ pé àwọn tó wà ní òkè, àwọn ni wọ́n ń ṣe àkóso gbogbo nǹkan.
Lára ìdí pàtàkì, lára àwọn nǹkan tó lè fa orílẹ̀-èdè ya ni nígbà tí àwọn tí wọ́n jẹ́ èèkàn nínú ìlú, àwọn olówó nínú ìlú, àwọn tó wà nípò ìjọba, tí wọ́n bá ń dí àǹfààní tó yẹ kó wọ̀lú wá, tí wọ́n ń dí, tí wọ́n ń dí, ìlú ò ní dàgbàsókè. Lára àǹfààní ọ̀hún làwọn nǹkan amáyédẹrùn. Ẹ béèrè wípé kí ló cost Nàìjíríà láti ní metro, láti ní ọkọ̀ ojú irin tí yóò máa lọ, tí yóò máa bọ̀, yàtọ̀ sẹ́yọ kan, yàtọ̀ sẹ́lẹ̀ tí wọ́n launch fún tẹ̀ẹ̀dẹ̀gbọ́n nǹkan kan mọ́ láti gbà yẹn. Mo tiẹ̀ gbọ́ pé president Austria, ńgbà tí wọ́n gbé proposal lọ sọ́dọ̀ ẹ̀ pípọ̀ yẹ kí Austria ní kí wọ́n ní ọkọ̀ ojú irin, kí wọ́n ní rélùwéè, ntọ́ sọ fún ọ ni wípé irọ́ o, àwọn ò ní ìdí ẹ o. Ó ń refer sí French Revolution tó ti wáyé ńgbà kan, pé táwọn bá ń lò, revolution máa wáyé. Lélẹ̀ tó kù díẹ̀ àti púpọ̀ káàtó tí kì í jẹ́ kí ìlú ó dàgbà, ó ń fà wọ́n wálẹ̀, kò jẹ́ kí wọ́n ga. Wọ́n ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Nàìjíríà náà. Oríṣiríṣi nǹkan tó jẹ́ technology làwọn olówó àárín wa ti ń ní síwájú àkókò tí wọ́n ń kó wá sọ́dọ̀ wa. Àkọ́kọ́ nìyẹn. Kí ló cost Nàìjíríà láti lo voting machine? A ti mọ̀ pé kínní ni yóò jẹ́ kí ìdìbò rọrùn fún wa o, tí ò ní sí mọ̀gòmọ́gó lọ síbẹ̀ tẹ̀ka pẹ̀lú thumbprint yẹ. Party ó máa gbé jáde. Mo ti ṣe jáde rí, tẹ́ bá lọ wo YouTube mi, mo lo machine yẹn bẹ̀. Tó bá jẹ́ PDP ló fẹ́ tẹ̀ka fún, yóò gbé jáde. APC ni yóò gbé jáde fún ẹ. Ó rọrùn láti dìbò, kò sí ballot paper, kò sí eléyìí tó máa void ńbẹ̀. Tá bá dẹ̀ fẹ́ lo ballot paper, ká ló fáwọn arúgbó. Títẹ̀ka pẹ̀lú voting machine yẹn gan rọrùn fáwọn arúgbó jù. Lára ẹ̀ ní prepaid meter. Kí ló dé tí prepaid meter ò lè kárí gbogbo ilé? Àwọn ilé kọ̀ọ̀kan ló ní prepaid meter, owó gọbọi dẹ̀ ni wọ́n ń tà á fún wọn. Kí ló cost Nàìjíríà láti pín prepaid meter kárí? Tí n bá béèrè lọ́wọ́ àwọn òṣìṣẹ́ náà, tí wọ́n bá ní kò sí prepaid meter ńlẹ̀, mo máa ń béèrè wípé ṣé àwọn iléeṣẹ́ tí wọ́n ń produce ẹ̀, wọ́n sinmi ni, àbí wọ́n wà lọ́lídé, àbí wọn ò produce ẹ̀ mọ́? Because kò sọ́jọ́ téèyàn délé onífóònù tó rí fóònù rà. Bó ṣe yẹ kí prepaid meter náà orí nìyẹn, kí everybody ó ní ká ní access sí. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé táwọn bá ti ní prepaid meter, kò sílé tí wọ́n ó dé tí wọ́n sọ pé àwọn fẹ́ jáná wọn mọ́. Lára àwọn nǹkan tí mú wá béèrè fún self determination nìyí. Lára àwọn ìdí pàtàkì tá a fi ń béèrè fún Oòduà nation nìyí, because tá a bá ní access sí resources wa, a máa lè control ẹ̀ fúnra wa, a lè pèsè iná ẹ̀lẹ́ńtíríkì fúnra wa, prepaid meter ó lè kárí, gbogbo nǹkan amáyédẹrùn ni ó wà ńbẹ̀. Lára ẹ̀ náà ni kò jẹ́ kí wọ́n tó refineries ṣe. Àwọn tó award oil block fún girlfriend wọn, ọjà ò ní tà mọ́ tán bá ti tún refinery ṣe. Orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè tí mo mọ̀ láàrin orílẹ̀-èdè àgbáyé tó jẹ́ ìkàjù. Mo ti sọ rí wípé epo rọ̀bì nílẹ̀ Nàìjíríà ó dàbí àgbẹ̀ tí ń gbin iṣu. Àwa la lépo rọ̀bì, àbí àwa dúró gẹ́gẹ́ bí àgbẹ̀, àwa dáko, asánko, adáko, agbinṣu sí iṣu ọ̀hún wá ta, àwa wà á. Meanwhile, alódó tá a lè fi gún, ṣùgbọ́n ti bàjẹ́. That is refineries wa tá a lè fi refine ẹ̀ kó fi di Eléyìí tá a fi lo mọ́tò kó fi di eléyìí tá a fi lo generator. Ṣùgbọ́n kàkà ká tún refineries yẹn ṣe, tí í ṣe odó wa tá a fi ń gúnyán, tá a fi gúnyán, àwa ń ta iṣu fáwọn tó lódó. Mọ́tò tá a fi gbé iṣu lọ, ìyẹn ó béèrè owó lọ́wọ́ wa, yóò gbowó. Ó tún máa dúró síbi tó ti fẹ́ ta iṣu dìgbà tí wọ́n tó já iṣu kúrò nínú ẹ̀. Owó ọmọ lé sí lójoojúmọ́. Tó bá wá já iṣu kalẹ̀ tán, àwọn tó lódó máa gún, that is, wọ́n refine crude oil wa, wọ́n tún wá rà á padà bọ̀ lọ́wọ́n gógó. Meanwhile, tá a bá tún refineries wa ṣe, tá à ń refine ẹ̀ fúnra wa, a ní nídìí owó mọ́tò tí ó gbé lọ, kò ní síjọ́ sí wa lọ́rùn, a tún ní ṣẹ̀ṣẹ̀ fowó wa rà padà wálé mọ́. Gbogbo èrè yẹn yóò wà nílẹ̀ láti fi ṣe nǹkan míì. Bọ́ọ̀rù epo ṣe rí ní Nàìjíríà nìyẹn, because látọjọ́ táwọn ìjọba kan ti ń lọ tí wọ́n ti ń dé, ká ní wọ́n fẹ́ build refinery 200, wọ́n ti build ẹ̀. Ká lọ́ wà lẹ́mìí wọn, ọdún mélòó náà fi build ilé tá à ń lò tẹ́lẹ̀? Ní ọjà Nàìjíríà, èèyàn tuntun mélòó lẹ́rí tó darapọ̀ mọ́ market? Rélùwéè tá à ń sọ yìí, ká lọ́ wà ní Nàìjíríà tó rìn dáadáa, tó ṣiṣẹ́ dáadáa, ìdàgbàsókè ó tètè wà. Àkọ́kọ́, yóò dín ìjàmbá ọkọ̀ kù. Ẹ̀ tírélà wọgbó, ẹ̀ tírélà pa tírélà ogun mọ́tò kan, ẹ̀ táwọn kọ̀ńténà ṣubú lu mọ́tò kan, àwọn èèyàn kan kó sábẹ́ tírélà, kò ní wáyé, because àwọn ẹrù tó wúwo tó wúwo, tírèènì ni yóò máa gbé. Ṣùgbọ́n lára àwọn elite yìí, lára àwọn tó lówó yìí, lára àwọn bọ̀rọ̀kínní ìlú yìí, àwọn náà ni wọ́n ra tírélà yìí jọ. Àwọn èèyàn kan máa pariwo tírélà Dangote ni ló ṣe kinní kan, tírélà Dangote ló ṣe kinní kan. Mélòó ti Dangote ń bẹ? Àwọn èèyàn kan rà sábẹ́ ń bẹ, wọ́n kàn kọ́ Dangote sí ni, wọ́n fi ṣe business ní tiwọn. Àwọn ọmọ kéékèèké ló dẹ̀ ń wọ àwọn kinní yìí. Kí ló ná ìjọba Nàìjíríà ni mo fi pe àwọn olórí wa ní failed leaders, látẹni tó ti jẹ látòrí Nnamdi Azikiwe, Tafawa Balewa, títí dórí Buhari tí ń bẹ ń bẹ, wọ́n fail woefully, because if by 60 years after independence tó jẹ́ pé iná lásán àríṣe, orílẹ̀-èdè ó ti yẹ kó pín, ó ti yẹ kó yapa, ó ti fẹ́ ṣubú nìyẹn. Káti ẹ̀ sọ pé iná nìkan ni wọ́n rí ṣe, uninterrupted electricity for good 24 hours, kò ṣẹlẹ̀ rí. Pa níná látàárọ̀ yìí dàárọ̀ ọ̀la, kò ṣẹlẹ̀ rí. Wọ́n gbọ́dọ̀ mú lọ sá, wọ́n gbọ́dọ̀ rotate ẹ̀ ṣá, àádẹ́sánwó náà gọbọi. Ẹni kí nìdí tán fi fail? Ká ní títì nìkan ni wọ́n fẹ́ ṣe láti ẹjọ́ yìí, títì wo ní South West ló ṣe é rìn fún mọ́tò? Mo ti rìn gbòòrò Ìbàdàn lónìí, jákòtò já gegele, jákòtò já gegele. Wọn ní díẹ̀díẹ̀ mà ní díẹ̀díẹ̀ kẹ̀, èmi ní àbójú ọ̀nà. Kò sẹ́lẹ̀ tí ò fail wa nínú àwọn leader wa. Kálẹ̀tò ọrọ̀ ajé ni, ètò ọrọ̀ ajé wa ò stable, owó wa ń fluctuate, kò níyì mọ́. Kò sí nǹkan ẹyọ kan tí wọ́n rí ṣe. Ọ̀dẹ̀ níyì ọdún mọ́dún tí train ti ń kọjá ní US, kọjá ní UK, kọjá ní Germany, kọjá ní France. Train gan máa wọ̀ ẹ́ wọ̀ lọ, train náà wọ̀ lọ sọ́nà jíjìn. Ńlẹ̀ fi ní rí tírélà tí yóò máa gbé container láàrin ìgboro tiwọn débi pé yóò ṣubú lu mọ́tò.
Epo gan, train ni wọ́n fi ń gbé, ní tanker tí wọn ò fi máa gbiná. Ṣùgbọ́n tán bá ṣe train, àwọn tí ń import tanker, tí ń import trailer, àwọn ò tún ní jẹun mọ́. Náà fi kó àwọn papá mọ́ra. Lára àwọn ìdí torílẹ̀-èdè fi máa ń fàya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ ní ká máa pínṣẹ́ láàrin ẹ̀yà. Bó o bá rí sí ilé wọn aláwọn Fúlàní ni wọ́n ń ṣe jàre, bó o bá rí sí ilé wọn aláwọn Yíbò ni wọ́n ń ṣe jàre, bó o bá rí sí ilé wọn ní sí àwọn Yorùbá nù, èwo ní sẹ́ nìkan. Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní South Africa rí, tó jẹ́ pé gbogbo iṣẹ́ tá a lè pè ní skill labour àti ṣíṣe àmúlò ẹ̀bùn, àwọn white tó wà ní South Africa nìkan ni wọ́n lè ṣe. Àwọn black tó wà ní South Africa, iṣẹ́ ìdọ̀tí lásán làwọn ń ṣe, bíi kan ṣe labourer. Káwọn náà tó dé gbèdéke àkókò kan kí wọ́n tó yarí, kí apartheid ó tó ṣẹlẹ̀, kómìnira ó tó padà dé, kórílẹ̀-èdè South Africa ó tó bọ́. Ràlẹ̀ràlẹ̀ racism ò tí ì parẹ́ tán o ní South Africa o, ṣùgbọ́n ti dínkù jọjọ. Ńlá àwọn orílẹ̀-èdè wọ̀nyí ṣe ń fàya kí wọ́n tún tó padà dúró ṣọ̀kan nígbà míì. Nígbà tí àwọn tí wọ́n jẹ́ olórí bá ní ìwà nìkan jọpọ́n, a máa fa orílẹ̀-èdè ya. Àwọn nìkan wọ́n fẹ́ ká máa gbókọ wọn, àwọn nìkan wọ́n fẹ́ máa ṣe nǹkan mèremère, àwọn ọmọ wọn ni wọ́n fẹ́ kó dupò lẹ́yìn wọn, a máa fa orílẹ̀-èdè ya. Nígbà tí ìjọba ti ń bẹ lórí àlééfà tí bá ń lo gbogbo agbára láti gbé ọ̀pá àṣẹ, ọ̀pá agbára lé ọmọ inú ẹgbẹ́ ẹnìkan gangan lọ́wọ́, a máa fa orílẹ̀-èdè ya. Ìdí ni pé nínú òṣèlú, nínú ìdìbò, ìfẹ́ aráàlú ńlọ yẹ kó jẹ́ pàtàkì. Ẹni tẹ́ ẹ fẹ́ fà fún wọn sọ tẹ́ wọn lọ́rùn, ẹ ṣe jẹ́ kí wọ́n pinnu fúnra wọn. Ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà náà, bó bá jẹ́ PDP ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, bó bá fẹ́ kú òun bẹ̀, PDP ní yóò fẹ́ kó tún gbọ̀ pàṣẹ lọ́wọ́ òun. Kì í ṣe torí ìfẹ́ ìlú ni wọ́n ní o, ṣùgbọ́n torí àwọn nǹkan kọ̀kọ̀ tí wọ́n ṣe kí wọ́n mọ̀ bá rẹ̀ ní yẹ̀ wọ́n ń díwò. Bíjọba kan bá sì ti wà tí ọ̀rẹ́ ni tú díẹ̀, ìjọba bẹ́ẹ̀ á máa ṣe nǹkan mú jẹ. Later on lẹ́tọ́ wa máa mọ̀ wípé irú ìjọba bẹ́ẹ̀ ti pa àwọn èèyàn nù ìlú ẹ̀ lápasáyé. Ìjẹgàba àwọn olórí, olówó wa jẹ́ péréte, àwa mẹ̀kúnnù, àwa tálíkà, àwa wá pọ̀ jáǹtirẹ́rẹ́. Àwọn tí wàá ń jìyàn gbé, wọn ò tún rí olówó jí gbé, wọn ò rọ́mọ olówó jí gbé, àwa tálíkà náà ni wọ́n tún ń jí gbé, la tún ń dáwó fúnra wa ká tó ríra wa gbà lọ́wọ́ wọn. Ẹ wá lórílẹ̀‐èdè ò tí ì débi tó ti fẹ́ ṣubú yakata. Ìdí ni pé ẹrù ò tí ì tẹ́rù ní sọ̀mí, bẹ́rù bá tẹ́rù ìyẹn pé sọ̀mí mọ́ ọ̀yẹ́ mọ́lẹ̀ ni. Ẹni ọ̀ká sọ tí ń fẹ́ nà ọgọ kángásì gìtìgì, ọgọ kángásì gìtìgì sọgọ míngín, oró ò tí ì tọ́ lára járin. Bọ́wọ́ oró bá ń mú káká bí ọmọ yọ pariwo oró kíní ìtijọ́ ń jẹ́ o. Ilẹ̀ Yorùbá wá ní àwọn ò sìnrú mọ́, àwọn fẹ́ wà lómìnira. Àwọn kan tó wá jẹ gàba wọn là ní lọ. For what? Kí ló dé? Lára àwọn nǹkan tí máa ń fa orílẹ̀-èdè ya pẹ́rẹ́gẹ́dẹ́ tó lè mú kí Nàìjíríà ó ṣubú ní nígbà tíjọba ti ń bẹ láàrin tí ó bá lágbára. Ìyẹn làwọn eléèbó ń pè ní weak central government. Ó ń ṣẹlẹ̀ Nàìjíríà báyìí torí pé ìjọba tí ń bẹ láàrin weak débi pé wọn ò lágbára kankan.
Ìjọba tí ò lè pẹ̀tù, tí ò lè dẹ́kun sùmọ̀mí, everyday ni wọ́n ń jìyàn gbé. Ó lè má ṣẹlẹ̀ ládùúgbò yín ni ó jẹ́ kó mọ̀. Wọ́n lè má pariwo lórí rédíò àti tẹlifíṣàn mọ́ ni ó jẹ́ kó mọ̀. Every blessed day náà ń jìyàn gbé. Ìwọ rò pọ́n ti sinmi pípààyàn lókè ọya? Every blessed day ni wọ́n ń pààyàn. News ò gbé mọ́ ni, àwọn pépà ò ní gbé mọ́. Tó bá dẹ̀ jẹ́ èèyàn 200 ló kú, wọ́n lè sọ pé èèyàn méjì ló kú. Tó dáa, kẹ́ mọ́ mọ́ pariwo, kẹ́ mọ́ mọ́ káyà sókè, kẹ́ mọ́ mọ́ bújọba. Àwọn tó kù ní tí wọ́n gbé. Lára ìwọ̀n ìdí torílẹ̀-èdè fi máa ń fàya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ ní nígbà táwọn olórí, àwọn tí ń bẹ nípò òṣèlú bá ní lọ́kàn ń pé bá a bá ṣe ń tọ́ da, bá a ṣe ń tọ́ da, á padà débẹ̀. Àwọn èèyàn kúkú gọ̀, wọ́n wà gọ́líbù. Tí òṣèlú bá ti ń dẹ̀, ẹ̀yìn ẹja fún rice, ẹ rí i pé wọ́n ó tún dìbò fún wa. Ẹ̀yìn ẹja fún wọn láǹkàrà ọ̀pá mẹ́rin mẹ́rin, ẹ rí i pé wọ́n ó tún dìbò fún wa. Ẹ̀yìn ẹja fún wọn vest, ká fún wọn ní cap, ẹ rí i pé wọ́n ó tún dìbò fún wa. Ni wọ́n fi ń fìṣẹ́ pa wa lórí débi pé tó bá di àkókò ìdìbò, a máa wà forced láti ta ìbò wa, either for money tàbí fúnṣẹ́. Irú ẹ̀ ni ó yẹ ẹ̀sìn tìpínlẹ̀ Ọ̀ṣun. Kí lẹ́sìn ó tó dé ni wọ́n ti máa ń recruit OYES. Wọ́n ti af recruit wọn, kí n sọ bẹ́ẹ̀ yẹn. Káàdì ìdìbò ẹ, wọ́n gbà á. Bọ́ bá ṣe ń fowókọ́lẹ̀ fún OYES, wọ́n gba káàdì ìdìbò ẹ. Ó di lẹ́sàn kọ̀la kí wọ́n tó wá fún padà. Àwọn lọ gbọ́dọ̀ dìbò fún, bíbẹ̀ kó wọn ò ní gbà ó ṣiṣẹ́. Political exploitation. Lára ẹ̀ ní empower. Ọmọ ẹgbẹ́ òṣèlú tí ń bẹ́ńbẹ̀ nìkan lọ́mọ ń jàǹfààní ẹ̀. Ó ṣẹlẹ̀ láyé àwọn PDP náà. Nǹkan téèyàn bá fẹ́ ṣe fún ìlú kò yẹ kó jẹ́ fàǹfààní ọmọ ẹgbẹ́ òṣèlú ẹ̀ nìkan. Àwọn èèyàn máa wà forced láti ta ìbò wọn for exchange of money or food or aṣọ or iṣẹ́. Ń ló fi dàbí ẹni wípé oríṣiríṣi àwọn nǹkan tá à ń gbàdúrà fún ní Nàìjíríà kọ́ ló yẹ ká gbàdúrà fún. Òyìnbó kì í gbàdúrà fún iṣẹ́, wọ́n mọ̀ pé ìjọba ló yẹ kó provide ẹ̀. Ọ̀ ń lọ ilé ìwọ ọlọ́run jẹ́ báná lé o, kò sí nǹkan tó kan ọlọ́run sọ́lọ́ ní ọ̀tọ̀ generator lé ẹni àbọ̀ ní ó finá sínú transformer tí ò sí nọ́mbẹ̀. Olúwa o, iṣẹ́ ni, jẹ́ ń ríṣẹ́, jẹ́ ń ríṣẹ́, jẹ́ ń ríṣẹ́, mò ń wáṣẹ́ ni iṣẹ́ alálùbáríkà bolokóṣẹ́ sí, kí lọ́kàn ọlọ́run pẹ̀lú iṣẹ́ tó fẹ́ ṣe? Ojúṣe ìjọba ni wọn ò dẹ̀ ṣe é. À ń wọkọ̀, à ń wáyàwó ṣe di ń ta lọ́n pèrè ní chọ́ọ̀chì fún onítùmọ̀. Kò sí nǹkan tó kọ́ ọlọ́run pẹ̀lú ìyàwó tó fẹ́ fẹ́ àtọkọ tó fẹ́ fẹ́. Ìwọ ni ọ̀làjú ẹ̀ dáadáa, shine your eye. À ń kiri orí òkè asọ̀rọ̀ ẹni dẹ́síù kálíbà àrọ́kọ fẹ́ kó nítumọ̀. Níbi o ti ń já síkáàfù mọ́ tí ń lọkùnrin ó ti wá rí ẹ, àbí kó o múra dáadáa, kó o túnra ṣe, kó o wo kí wọ́n gbó wojú rí, kó o wo gíláàsì, kó o rí pé ọmọ dùn. Wá ní kán lè mọ̀ pọ̀ gbàgbọ́ o, ìyámútẹ́ rẹ ní kó o mọ̀ gó bọ̀rùn. Àkàndá kí n mọ̀ yà kúrò níbi tí mò ń lọ. Àwọn ìdí torílẹ̀-èdè fi máa ń ṣubú yakata òun náà là ń sọ nípa rẹ̀. Ọ̀kánjúà, ọ̀kánjúlẹ̀ àwọn olórí tí máa ń jẹ́ káwọn alágbára nìkan control economy, tí wọ́n fi lu agbára wọn láti máa enrich àwọn ọ̀rẹ́ wọn, àwọn àlè wọn, àwọn ẹbí wọn nìkan. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Egypt for more than 3 decades, that is 30 years.
Lásìkò ìjọba, kí lorúkọ ẹ̀, Hosni Mubarak, ìjọba àtàwọn ológun, àwọn ni wọ́n dominate economy wọn. Privatization tí wọ́n ṣe, almost 70% ẹ̀ wọ́n privatize ẹ̀ sáwọn ọ̀rẹ́ Mubarak ni àtàwọn ọ̀rẹ́ ọmọ ẹ̀. Gbogbo àwọn tó ń control oil block Nàìjíríà, kákọ́ọ̀sì jọ ni wọ́n. Ṣé bí yóò ṣe máa lọ náà ní ńlá fi ní Yorùbá ń fẹ́ self determination. A fẹ́ ṣàkóso lórí àwọn nǹkan ìní wa, lórí àwọn nǹkan àlùmọ́nì wa. Oríṣiríṣi nǹkan ló ti pín Nàìjíríà already. Ẹ̀yà ti pín wa, ẹ̀yà ni wọ́n ń pè lórílẹ̀‐èdè. So bọ́ ọ bá ti ráwọn ọmọ Yorùbá tí wọ́n ń jáde, tí wọ́n ń ṣe rally, tí wọ́n ń ṣèwọ́de, my dear brothers and sisters, join them. And again, mo appeal sẹ́yìn ọmọ Yorùbá tẹ́ ń ṣèwọ́de, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká fi olóyè Sunday Igboho sípò ọmọ ìyá wa. Ẹ̀ ń ṣèwọ́de, ẹ̀ ń dárúkọ Sunday Igboho, wáyé tẹ́ ẹ̀ ń implicate ẹni ẹlẹ́ni, bí ẹni pé Sunday Igboho nìkan ni Yorùbá tó fẹ́ òmìnira, bí ẹni pé Sunday Igboho lọ́rìn yín jáde. No, ẹ̀ ń ṣe gbẹndu sáwọn ọlọ́pàá, ọmọ Igboho la wá o, bí nǹkan bá ṣe wèrè ń bí wèrè ó ṣe o. Meanwhile, Ìgbòho lè mọ́ mọ́ rí. And again, Ìgbòho ọ̀ràn ọ láti lọ ṣe bẹ́ẹ̀ sọ́lọ́pàá. Ẹ help olóyè Sunday Igboho, ẹ implicate ẹ ni. Ẹ̀yin lẹ fẹ́ expose ẹ̀ sí danger, ẹ fẹ́ jẹ́ kí wọ́n máa wá àwọn tí ò nídìí kí wọ́n máa wá láì nídìí kan sọ pé òun lọ́rùn iṣẹ́. Ẹ jẹ́ ó yé gbogbo ayé wípé ẹ̀ ń fẹ́ self determination. Ẹ ṣàlàyé àwọn ìyà tí wọ́n fi ń jẹ yín, tí wọ́n fi ń jẹ wá, ìdí pàtàkì tá a fi nílò láti dá dúró ní tá a fẹ́ kẹ́ máa kéde nìyẹn pẹ̀lú ẹ̀rọ wọ́ọ́rọ́wọ́. Ibi tán bá ti tẹ́wọ́ gbà yín, ẹ appreciate wọn. Ibi tán bá ti tẹ́wọ́ gbà yín, ẹ ṣàdúrà fún wọn, ẹ fẹ̀rín kúrò níbẹ̀. Kì í ṣe pé àwọn tí ọ̀gbà ti ń kẹ́ ẹ ṣépè fún wọn. Alọ́lọ́ ló ní káwọn ọmọ darapọ̀ mọ́ tẹ́lẹ̀, àṣepè tẹ́ mọ sẹ́ràn rèé. Ṣùgbọ́n wọ́n lé kó ẹgbẹ́ ẹ̀ tó Ọlọ́run ó yí ń lọ́kàn padà. Ọ̀kẹ́dẹ̀ máa wò ó, tiwa nìkan kọ́ là ń jà fún o, tẹ̀yìn ọ̀la àwọn ọmọ wa náà ni o, àti ti gbogbo wa náà ni o. Ẹ̀rí bẹ́lẹ̀ ṣe wọ́n, ẹ̀rí bí tán ṣe wọ́n, ẹ̀rí bójú ọ̀nà wa ṣe rí, ẹ̀rí bí náà wa ṣe rí, ẹ̀rí mi kankan ṣe rí. Bí wọn ò gbà lójú ẹsẹ̀, àwọn náà ó délé, wọn ò rò wípé after all, ọ̀rọ̀ táwọn pípù yìí dẹ̀ ń sọ òótọ́ dẹ̀ ni o. Kí káwọn náà bira àwọn léèrè náà, kí láǹfààní táwọn ń jẹ́nu Nàìjíríà. Mọ̀dẹ̀ tó ń hámà ẹ̀ bẹ́ẹ̀ bá ń ṣèwọ́de, ẹ mọ́ ẹ́fà dátì sára ń tà ń wí. Àáfàá sọ̀rọ̀ òjókù alàmọ́ ń sẹ̀rí ọlọ́lọ́ ń sẹ̀rí ọ̀rọ̀ òun, à ń sọ̀rọ̀ ná lọ́wọ́ wọn paná pi. Ẹ kéde àwọn ìdí pàtàkì tá a fi nílò Oòduà Nation. Ìyẹn ló máa jẹ́ kórí àwọn èèyàn yá sọ́dọ̀ wa láti tẹ̀lé wa. Ẹ má bu ẹnì kankan. Ẹ̀hẹ́n, tí mo fẹ́ sọ ni wípé ẹ má ever sọ mọ́ nígboro pé kò ní sí election ní 2023. Kò ń ṣe duty tiwa láti fòté lé wípé nílẹ̀ Yorùbá o, kò ní sí election 2023. Kí ló fẹ́ ṣe bíjọba bá sọ pé election máa wáyé? Polling unit lọ́lọ́ dúró sí ni, àbí ilé àwọn èèyàn ló ti lọ block wọn pé wọn ò gbọ́dọ̀ jáde láti dìbò? Because ọ́sátẹ̀ wọ́n sọ fún ọ Wípé o ò lè dí àwọn lọ́wọ́ láti ṣe tàwọn o. Ilé tí wọ́n nígbàgbọ́ nú ẹ̀ lálàáfíà. Could you believe pé election dẹ̀ lè má wáyé ní South West ní 2023? How? Àṣẹ kọ́ lápá níbi tá a ti ń kéde yẹn, ó lè máa change mind àwọn èèyàn díẹ̀díẹ̀. Bí wọ́n sọ pé wò ní dìbò ní 2023, tẹ́mi sọ pé mi ò ní dìbò, àwọn náà lè sọ pé àwọn ò ní dìbò. Reason tí wò fi fẹ́ dìbò, àwọn náà ó ti rí i. Kì í ṣe láti máa sọ wípé election ò ní wáyé nílẹ̀ Yorùbá ní 2023. So ẹ jẹ́ ká change orientation wa, ẹ jẹ́ ká change mindset wa, ẹ jẹ́ ká correct àwọn impression yẹn. Ẹ rí i pé àwọn tí yóò mọ darapọ̀ mọ́ wa, wọ́n mọ̀ pọ̀ sí, wọ́n mọ̀ pọ̀ sí lójoojúmọ́. Díẹ̀díẹ̀ la máa gain ẹ̀. Àwọn èèyàn ń send referendum news, referendum kan sí mi. Èmi ò mọ̀ nípa rẹ̀ o, pé wọ́n fẹ́ ṣe referendum o. Àǹtá bá dẹ̀ sọ fún wọn tí wọn ò gbọ́, ẹja mọ́ bá wọn sọ. Tí wọ́n bá wá láwọn ò gbọ́, then àwọ̀ wà fi wọ́n lẹ̀ pé referendum kọ́ ló tí ì kàn. Níbi tẹ́ rò pé popular dé, ẹ̀ tí popular dé 5% o. Ṣé ẹ̀ ń wo rally yẹn? Èèyàn mélòó lẹ̀ ń rí tí ń jáde ṣe rally? Èèyàn mélòó lè wá fẹ́ ṣe referendum fún? Kí náà pè ní referendum? Vote for or vote against? Vote for, you rest it. Vote against it. Táwọn tó máa vote against ẹ bá ti pọ̀ jà wọ́n tó jà wá tá a fẹ́ vote fún lọ, ẹ̀kọ́ ti rọjọ́ náà nìyẹn o. So kí referendum tó lè wáyé, ẹ kọ́kọ́ pé èèyàn sínú agbo ìgbàlà yìí ná. Ẹ pa àwọn èèyàn wálé dáadáa. Ọlọ́run ràn wá ṣe o. Àkàndá ọtán lẹ́nu ó kú kó àgbà ń mọ̀ pé yọ̀pẹ̀ mi tó bẹ́ẹ̀ o. Àṣà ọ̀pẹ́ lóko bẹ́ẹ̀ rí. Ẹjẹ́ á nígbàgbọ́ wípé Oòduà Nation yóò ṣeé ṣe, yóò bọ́ sí i lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ká má sinmi, ká má ṣàárẹ̀, ká tẹpá mọ́ṣẹ́, ká sì máa ṣe lọ. Ṣùgbọ́n ká kọ́mọ ọ̀dọ́ wa máa fọgbọ́n ṣe é. Àwọn aráalé wa, àwọn ará àdúgbò wa, ẹjá bá wọn sọ̀rọ̀ nípa ẹ̀. Ogun yìí kìí ṣe tiwa, ogun yìí kìí ṣe tiwa, ogun yìí kìí ṣe tèmi, ṣùgbọ́n tolúwa Ọlọ́run àwọn ọmọ ogun rí ni. Ogun tó yí ọ̀ká ọ̀rẹ́, má bẹ̀rù, ṣàdúró jẹ. Bóyá ogun Boko Haram ni tàbí Fúlàní darandaran, ọba tó gbọ́ tí àná tó sọ àná dọ̀lọ́mọ, ọba ò ṣe é ságbà gbọ́. Ogun ayé wa wò ó gẹ́gẹ́ bí Yorùbá, mo nítolúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni. Ogun yìí kìí ṣe tiwa. Yorùbá, ogun yìí kìí ṣe tiwa, ogun yìí kìí ṣe tiwa, ṣùgbọ́n tolúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni. Ẹ rántí Samaria, orílẹ̀-èdè ńlá, arábò ti tóbi tó, ìyẹn náà mú níbẹ̀ débi tí wọ́n ń pọmọ jẹ. Ṣùgbọ́n Ọlọ́run wa ó wọlé látọ̀run wá, wọ́n yí ìgbà wọn padà o, wọ́n ń jẹ, wọ́n tó ń mu. Yorùbá, má bànújẹ́, ogun ayé wa ò ó mú nítorí Ọlọ́run àwọn ọmọ ogun ni. Àkàndá ilé mi yá mọ̀ ń lọ. Ẹ má gbàgbé láti like, kẹ́ follow page yìí. Ibi tá ti mọ̀ ríra wa, tá ti mọ̀ gbọ́ra wa dáadáa náà nìyí. Ẹ bá mi share link yìí, ẹ bá mi share program yìí, ẹ jẹ́ káwọn èèyàn darapọ̀, ẹ invite àwọn èèyàn sí Àkàndá Ọ̀rọ̀ Awíkonko page. Ẹ jẹ́ kán like, kán follow ẹ̀. Ìyẹn máa jẹ́ kí information tá a bá ń pass ní àyín kó lè délé, kó lè dóko. Ọ̀pọ̀ ń bẹ níkùn, ọ̀pọ̀ ń bẹ ńlẹ̀ tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ láti mú ilẹ̀ Odùduwà dúró ṣinṣin àti láti jẹ́ káwọn èèyàn mọ ìdí pàtàkì tí orílẹ̀-èdè Nàìjíríà tó ti wà nípò, tó ti wà ní bèbè ìṣubú. Bákan náà, ẹ subscribe sí àwọn YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live, Ẹwà Èdè Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV, Òwe Yorùbá TV, Àṣà Yorùbá TV, Oríkì Yorùbá TV, Omi Ìmọ̀ràn, Ìkórìtà Kò Yé Mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +23490485193.
62. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò wa ṣe o, oorun ayọ̀ lásùn o, báyìí gàrí o.